Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Àlàyé kì í ṣe wá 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 àpò tá máa ṣe. Wá bá náà ló ṣe. Ókè ókè. Àdúgbò farabalẹ̀ ló ń ṣẹlẹ̀, farabalẹ̀. Mo kí ilé o. Nice. Àjọ máa kọrin yẹn ní o, lè pè mí nìkan wáyé stage o. Àṣọ o. Ẹ nà ó. Nice, ibo ló wà? Àjọ máa kọrin yẹn ní o. O lè pè mí nìkan wáyé stage o. Mi ò lè. O tún wà bí ìsìn lọ́wọ́ kí mi nìkan máa rí ló ń ṣẹlẹ̀. Àlàyé oṣù. Ẹ ó yà kí ló bá yẹ.
Ṣé bí wọ́n la jẹ́ sà? Wọ́n gbé ìwé wá. Lókè àárẹ̀.
Níbi tí mo ti wá, ẹ̀yin dà, ibo lẹ́wà, ẹ̀rọ gbéra yín wá. It's too much, like my dreadlocks, simple but not easy, what they said ọmọ àti bàbọ̀ ọjọ́ ti pẹ́. Mo máa tẹ́ tó bá lọ bẹ́ẹ̀, báwo ló ṣe jẹ́? I see the crowd, tó bá gbọ́ pé mo ra Escalade, wọn ló lè dá òde. Àjàsà ti fi sọ́ra, ẹ wá wéke, ààrẹ ní sèké.
Bóyá rà, bóyá rà, àwọn ti gbàgbé, ó ti gbàgbé, ó ti gbàgbé. Let's do this, let's do this, let's do this.
Wọ́n sọ pé mo tútù lọ, wọ́n sọ pé mo tútù dé, ta ló mọ bí tó tútù bọ́, wọ́n sọ pé mo tútù ṣe, lọ́lá Olúwa mo tútù ṣeré. Another surprise, bí mo ṣe dé, oúnjẹ ń lọ, from coast to coast, ní àpò business I no dey low. Too easy, I just dey go. Too sure, you go rock the show. Wọ́n sọ pé mi ò sọ fún ẹ tẹ́lẹ̀, ẹ̀rù tó wà nínú géèmù, bẹ́ẹ̀ láti jẹ́ bẹ́ẹ̀. Àtìkọ́yà ní mi ní màá ti gà ṣe. Ọmọ ìyá mọ́. Lọ́wọ́ ìmọ̀ ti sá, mo ti bẹ̀rù àwọn tí kò sáà mi wọ́n sọ pé kí sọ pé ah. Ọmọ jàbàjàbà, mi ò rẹ́ ọmọ kàtàkàtà.
Kí ló ń sọ? Lọ́fẹ́ sọ. Ó mú láti ọjọ́. Lórí ilé.
I'm the MC of tonight. A round of applause for Lord of Ajasa, please. Na person wey inspire someone like me.
Bọ̀dá Ṣẹ́gun.
This will be MC Abuja with him.
Bọ̀dá Ṣẹ́gun nìyẹn.
If not for him, I won't be doing song in Yoruba. He knows I'm a rapper. I was a rapper. I wasn't singing in Yoruba at all. But because of his influence, I started singing in Yoruba. A round of applause for Ajasa again. I beg. Na ancestor. Bimbo Taylor, you are the next one. O máa ń dọ̀ mi. Èmi kàn fast jù yín lọ ni. Ah, mi like it.
Kò sí bàtẹ́rì lọ ibẹ̀ ló máa jókòó sí.
Bimbo máa bọ̀ jọ, Bimbo Taylor máa bọ̀.
Ẹ lọ bí bàtẹ́rì lọ wẹ́kọ̀ ó yẹ pé máìkì ọmọ bẹ́ẹ̀ lọ jókòó.
After Bimbo, Asama.
Asa Asama go sit down. Leave down go sit down. Ọlọ ọmọ Bàrígà ọmọ Bàrígà ò lè change, ẹ lọ jókòó.
Spyro, sit down. Bimbo Taylor máa bọ̀.
Bí bàtẹ́rì lọ, ẹ lọ jókòó.
Èmi ṣàpù jẹ́ yín lọ.
Pẹpẹ má bínú, ẹ lọ jókòó.
Ọmọ Gramẹ́líà lèmi.
Ẹ lọ jókòó.
Fún wọn ní rap kò ní wọ́n dàrú.
Ẹ lọ jókòó.
Happy birthday, sir. Ẹ jọ̀ọ́, bá mi kíra fún Nice lẹ́ẹ̀mẹ́ta. Bàbá o, bàbá o, bàbá o. Ọ̀yà, mo ti fẹ́ bẹ̀rẹ̀ báyìí, mélòó lẹ fẹ́ rí dì mí? Mo dàbí kéwú Deeper Life ò lè rí dì mí.
Malians without manners. Malians without manners. Àwọn Malians without manners. Àwọn Malians without manners. Àwọn manners.
Malians without manners.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.